Bẹ́ẹ̀ ni Yorùbá ní àgbà ní jorí àdán, ọmọ kékeré ní jorí ẹyẹkẹyẹ. Ẹ tún já mọ́ ìfẹ́lẹ́ ìkíra wa pé a kú dédé àsìkò yìí níbi yòówù kẹ́tì láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV 2, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ múròyìn wá lájẹ́ òbalẹ̀ lórí ìkànnì yìí. Ìbójú tẹ fún òwò ojú náà ní fún etí tẹ̀sí fi ń gbọ́ wa, etí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ìròyìn fún tàsìkò yìí onílàyànfẹ́ tó tún gbálégbòde tó tẹsẹ̀ kúkú wọ̀nà tó jìn láti mú ìròyìn náà wá lálájà òbalẹ̀ bí ìṣe mi. Kókó oníròyìn kọ́ ẹja gbé yẹ̀wò báyìí ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Bó bá máa fi di ọdún 2027, kò ní sí ohun tó ń jẹ́ ẹgbẹ́ òṣèlú kankan mọ́ ní ìpínlẹ̀ Akwa Ibom, àfi ẹgbẹ́ òṣèlú APC nìkan. Godswill Akpabio òun ló sọ èyí di mímọ̀. Gbàsgbò láàrin àwọn olólùfẹ́ Wike àti Fubara lásìkò town hall meeting tó wáyé ní Port Harcourt tí ń ṣolúlu ìpínlẹ̀ Rivers. Látàrí ìkọlù àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Bauchi èyí tó ti gbẹ̀mí ọ̀gọ̀rọ̀ àwọn fìjìláńtẹ́ báyìí àtàwọn ará ìlú, gómìnà ní ìpínlẹ̀ náà ó ní òun yóò rọ àwọn ọ̀dọ́ langba tó ń ka wọn jẹ́ 2,000 lágbára láti kọjú ikọ̀ agbésùmọ̀mí. Ọlọ́pàá kan rèé tó ṣe bẹ́ẹ̀ yìnbọn pa akẹ́kọ̀ọ́bìnrin kan ní ìpínlẹ̀ Benue. Kò dín ní ènìyàn márùn-ún tó ti farapa nínú ìjàmbá ilé epo tó ṣe bẹ́ẹ̀ tó gbiná jẹ ní ìpínlẹ̀ Rivers. Ọ̀gọ̀rọ̀ ẹ̀mí àwọn àgbẹ̀ àti apẹja ní ikọ̀ ISWAP ti ṣekú pa báyìí ní ìpínlẹ̀ Borno. Wọ́n ní àwọn àgbẹ̀ náà wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú ikọ̀ Boko Haram láti fi ṣekú pa wọ́n. Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ti fọwọ́ òsì júwe ilé fún òṣìṣẹ́ wọn kan lórí ẹ̀sùn ìdígunjalè èyí tán fi kan arákùnrin ọ̀hún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Bó bá máa fi di ọdún 2027, kò ní sí ohun tó ń jẹ́ ẹgbẹ́ òṣèlú kankan mọ́ ní ìpínlẹ̀ Akwa Ibom, àfẹgbẹ́ òṣèlú APC nìkan. Akpabio ń ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ Senate President ní Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà tí ń bẹ ní Àbújá, Godswill Akpabio, òun ló máa ṣe àlàyé ọ̀rọ̀ èyí tó ń sojú fún Akwa Ibom North West Senatorial District ní ìpínlẹ̀ Akwa Ibom náà. Ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò ètò ìrónilágbára èyí tó wáyé ní Ikot Ekpene Township Stadium lánàá òde yìí, níbi tó ti ṣe bẹ́ẹ̀ pín ọ̀gọ̀rọ̀ oríṣiríṣi nǹkan fún àwọn ènìyàn tí wọ́n wá láti ẹkùn ìṣèjọba rẹ̀. Nígbà tí ń ṣe àlàyé ọ̀rọ̀, ó ní ní ìpínlẹ̀ Akwa Ibom kò ní sí ìyẹn tí ń jẹ́ ẹgbẹ́ òṣèlú PDP bí ti ń wù kó máa nígbà tábà fi rọdún 2027. Ó ní torí wípé ẹgbẹ́ òṣèlú ọ̀hún, umbrella tí wọ́n ń lò láti fi sọ pé àwọn fi ń dáàbò bo àwọn èèyàn, ó ti ya pẹrẹgẹdẹ bí etí aṣọ, èyí tí kò sì ní àǹfààní kankan tó fẹ́ ṣe fáwọn ènìyàn mọ́ ní ìpínlẹ̀ Akwa Ibom. Lásìkò náà ló gbé oríyìn fún gómìnà ìpínlẹ̀ ọ̀hún Umo Eno pẹ̀lú bó ṣe ní ó fààyè sílẹ̀ fún ìṣọ̀kan láàrin ẹgbẹ́ òṣèlú ní ìpínlẹ̀ Akwa Ibom, tó sì ń ṣe àtìlẹ́yìn rẹ̀ fún gómìnà, tó sì ń ṣe àtìlẹ́yìn rẹ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Lásìkò náà ló wá sọ nígbà wípé ní ìpínlẹ̀ Akwa Ibom kò ní sí nǹkan kan tó bá máa di ọdún 2027, ẹgbẹ́ òṣèlú APC nìkan òní yóò máa ṣe bẹ́ẹ̀ lé téńté ní ìpínlẹ̀ ọ̀hún. Lásìkò náà ó náà pín oríṣiríṣi àwọn ẹ̀bùn olówó iyebíye fáwọn ènìyàn láti fi ró wọn lágbára. Ènìyàn tí kò dín ní 1,690 ó ní wọ́n jẹ àǹfààní àwọn ẹ̀bùn náà níbi tó ti pín kórópè tó jẹ́ 30, wọ́n pín kẹ̀kẹ́ mọ́rúwá èyí tó jẹ́ 77, 67. Bẹ́ẹ̀ ni ẹ̀rọ tó fi ń ṣe bẹ́ẹ̀ lọ ẹ̀gẹ́ ní oríṣiríṣi tó tún fi mọ́ gáàsì ìdáná. Bẹ́ẹ̀ ni freezer èyí tí òǹkà tiẹ̀ náà jẹ́ 347, àpò ìrẹsì tó ìwọ̀n rẹ̀ tó jẹ́ 50 kg tó jẹ́ ẹ̀kún ọkọ̀ tirẹ́là ńlá kan òun náà tún pín. Bákan náà ló tún pín owó fún àwọn ènìyàn 500,000 fáwọn kan, 200,000 fáwọn míì. Ẹ̀bùn rẹpẹtẹ wọn làwọn ènìyàn ń jẹ tí wọ́n sì fi ìdùnnú wọn pé àwọn fẹ́ràn ìgbésẹ̀ tí Akpabio àti gómìnà ní ìpínlẹ̀ Akwa Ibom gbé kí wọ́n máa gbọ́ sọ́hùn, àwọn bẹ lẹ́yìn wọn.
But I've been told that from here, we are going straight to go and commission projects done by your senator. I'm not here as Senate President. I am here as your senator. You agree that I'm your senator? But my colleagues made me Senate President. I thank all of you. My people are happy with you.
So we have, is it 500,000? 500,000? 500,000 naira each to over 2,000 people right here in the stadium. Smidan, I thank you. That's a lot of money. Oh. May God bless whatever you use that money to do in Jesus' name. If you don't have your phone, tell your wife at home to check your phone right now. It is entering. The Lord will bless someone today. My Lord will bless someone today. My Lord will bless someone today. My Lord will bless.
Ẹ káàbọ̀ padà. Gbàgbó láàrin àwọn olólùfẹ́ Wike àti Fubara lásìkò town hall meeting tó wáyé ní Port Harcourt tí ṣolúlu ìpínlẹ̀ Rivers lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 16 inú oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ó ní èdè àìyedè kan mà bẹ́ sílẹ̀ lásìkò tí àwọn olólùfẹ́ gómìnà tẹ́lẹ̀, gómìnà kan fi ọwọ́ òsì júwe ilé fún ẹnu mi àgbò ní ìpínlẹ̀ Rivers nù Siminalayi Fubara àti àwọn olólùfẹ́ ẹni tó jẹ́ mínísítà tó ń ṣojú olúlu ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, Nyesom Wike, tí àwọn ènìyàn náà jókòó láti ṣe ìpàdé ní town hall meeting tán pé orúkọ ìpàdé náà. Lásìkò ọ̀hún lèdè àìyedè mà bẹ́ sílẹ̀ nígbà tí ẹni tó jẹ́ ààrẹ fún Grassroots Development Initiative GDI, èyí tó jẹ́ Bright Amawule, tí ó ń ṣe bẹ́ẹ̀ sọ ọ̀rọ̀ kan síta níbi tó ti ṣe ní àlàyé pé lásìkò tí Fubara tó ń Jíde láti du ipò gómìnà ìpínlẹ̀ Rivers mú, ó ní àwọn olùgbé ìpínlẹ̀ Rivers wọn ò lè kóyan àwọn kéré àwọn táwọn jẹ́ grassroots ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní kó tó wá di pé Fubara jáwé olúborí báyìí, tí àwọn tí wọn ò rí nígbà tí ń ṣe bẹ́ẹ̀ tí ń lọ tí ń bọ̀, táwọn sì mọ káàkiri, kódà àwọn ọmọ dọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀ tí wọ́n tó ń kọ́ wọn láwọn ṣe àtìlẹ́yìn fún tó fi dé ipò àléfà gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Rivers ọ̀hún. Ó ní nígbà tó wá dórí àléfà tán, òun làwọn kan ṣe bẹ́ẹ̀ tí wọ́n wá ń kọ́ tán kọ́ ẹ̀yìn rẹ̀ sí àwọn. Lásìkò tó sọ ọ̀rọ̀ yìí tán, níṣe ni àwọn tán jẹ́ olólùfẹ́ Fubara, ẹni tí ó jẹ́ alága fẹ́gbẹ́ òṣèlú Labour Party ní ìpínlẹ̀ Rivers ọ̀hún, Ida Dokubo, ó fi ohùn léde wípé òun ò lè máa tẹ̀síwájú pẹ̀lú àwọn ọ̀rọ̀ yìí láti máa gbọ́ sétí òun nínú ìpàdé tó ń lọ lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ ló bínú dìde. Bákan náà ni arákùnrin tó pe orúkọ tiẹ̀ ní Kenwell Ìbánibò, òun náà ṣe bẹ́ẹ̀ fi ẹ̀sùn kan Amawule lórí ọ̀rọ̀ tó sọ wípé àwọn làwọn ń ṣe àtìlẹ́yìn fún Fubara lásìkò tí wọ́n ń díje du ipò gómìnà ní ìpínlẹ̀ Rivers. Ó ní tó bá jẹ́ pé ẹ̀yin ni ẹ ṣe àtìlẹ́yìn fún un, kílódé tẹ wá ń wá ìṣubú rẹ̀ lẹ́yìn oṣù 5 tó lò nínú ọ́fíìsì, tẹ̀sí ń gbìyànjú láti yọ kúrò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Rivers? Ọ̀rọ̀ ń ló di ariwo ni wọ́n bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ohùn tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ ta ohùn síra wọn láàrin àwọn olólùfẹ́ Fubara àti àwọn olólùfẹ́ Wike. Níṣẹ́ lọ́rọ̀ níyànjú o tá a fi parí ìròyìn náà. Ẹ jẹ́ mú fídíò rẹ̀ wá fún wa báyìí.
Honorable members, please, let's take our seats. Honorable members, please, let's take our seats, please. Please. Please, we are broadcasting live and we'd like each and every one of us to please. There are ways we can respond to this. We have the power, which is the microphone. Please, we have the microphone. We have the microphone, please. Please, we have the microphone.
It is a town hall.
Please, honorable members, please, let's sit down.
This is the genesis of the Wahala.
Our distinguished guests, please. Let's have one house, please.
Ẹ tún káàbọ̀ padà. Ìròyìn tẹ̀síwájú. Látàrí ìkọlù àwọn agbésùmọ̀mí ìpínlẹ̀ Bauchi èyí tó ti gbẹ̀mí lẹ́nu àwọn fìjìláńtẹ́ àti àwọn ará ìlú ní ìpínlẹ̀ ọ̀hún, gómìnà ìpínlẹ̀ náà ó ní òun yóò ró àwọn ọ̀dọ́ tí òǹkà wọn jẹ́ 2,000 lágbára láti kojú ìjà àwọn agbésùmọ̀mí.
Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Bauchi, Bala Muhammed, ó ní ó ń ṣe àlàyé ọ̀rọ̀ yìí ní ìta gbangba lásìkò ètò kan ètò wáyé ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tó ti sọ dímọ̀ wípé pẹ̀lú ikọ̀ àwọn agbésùmọ̀mí tó ń ṣe ìkọlù sí àwọn fìjìláńtẹ̀ àwọn ní ìpínlẹ̀ ọ̀hún àti àwọn ará ìlú, ètí òǹkà àwọn tó ti ṣe bẹ́ẹ̀ jáde láyé tó ti ń kọjá à ń fi ẹnu sọ báyìí. Ó ní fún ìdí èyí, àwọn ò ní lajúlẹ̀ kí tàlùbọ̀ kó wá ṣe bẹ́ẹ̀ kó wọnú ojú àwọn, bẹ́ẹ̀ làwọn ò sì ní fi ejò sórí òrùlé sùn. Èyí ló wà fà á tó ń fi ń gbé ìgbésẹ̀ láti ró àwọn ọ̀dọ́ langba ètò nǹkan wọn jẹ́ 2,000 ní agbára ní inú ikọ̀ fìjìláńtẹ́ kọ́dún yìí kó tó tẹnubodò. Ó ní àwọn yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa gbígba àwọn ọ̀dọ́ ọ̀hún pẹ̀lú owó tó jẹ́ ti ẹ̀kúnwọ́ tó wà níta báyìí làwọn yóò sì san fún wọn pẹ̀lú àwọn oríṣiríṣi ohun ìjà tí wọ́n fi máa dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn, pàtàkì jùlọ àwọn àgbẹ̀ ní inú oko. Bala Muhammed ló ṣe àlàyé eléyìí. Fídíò tiẹ̀ náà ń bẹ́ẹ̀ bì yìí.
Because we lost 21 people, 10 civilians and about 13 vigilante members. Definitely, as they inflicted that serious loss on us, over 60 of them died too in the fierce battle. So the loss is not that only our people have been killed. Our vigilante, our security forces also decimated over 60 of them. This is to show the chivalry and the courage of our people. Despite their superior firepower, we were able to contain them through this young and able-bodied vigilante and security agencies. We are going to get a lot of assistance, inshallah, from the security agencies, more than what we were getting before, so that at the end of the day, you will fight with the strength of power, you will fight with a lot of encouragement. On our own part as a state government, I promise you that the vigilante organization will employ about 2,100 before the end of the year. We are starting immediately with 300 to 500 employment with minimum wage implied.
Ẹ mà tún káàbọ̀ padà o. Ọlọ́pàá kan lélẹ́yìí tó ṣe bẹ́ẹ̀ yìnbọn pa akẹ́kọ̀ọ́bìnrin kan ní ìpínlẹ̀ Benue. Ní Makurdi tí ń ṣe olúlu ìpínlẹ̀ Benue ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ yìnbọn pa akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga tí gbogbo tí ìjọba àpapọ̀, èyún Federal University ní Wukari tí ń bẹ ní ìpínlẹ̀ Taraba. Ìtàn pé orúkọ arábìnrin ọ̀hún ní Emmanuela Aenjiri tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ní roundabout Wurukun ní ìṣẹ̀lẹ̀ láabi náà ti ṣẹlẹ̀ lánàá tí ń ṣe ọjọ́ 16 inú oṣù karùn-ún ọdún tá a wà yìí, ní nǹkan dédé aago 4 òru ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó wáyé. Wọ́n ṣe ní àlàyé pé arábìnrin tó jẹ́ akẹ́kọ̀ọ́ náà, ó ní òun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ náà jọ ń bọ̀ ní àti ibi tí wọ́n lọ, tí wọ́n sì rìn ní nǹkan bíi aago 4 òru náà, tí wọ́n ṣe ní àlàyé pé wọ́n dé ibi tí a pè ní roundabout Wúrúkúmù yìí, níbi tí wọ́n ti ní àwọn ọlọ́pàá wọ́n gbégi dínà, ṣùgbọ́n tí awakọ̀ wọn tó gbìyànjú láti gba ọ̀nà ẹ̀bù ibòmíì kó yọ igi ọ̀hún kó yọ sílẹ̀. Níṣẹ́ ni àwọn ọlọ́pàá náà ni wọ́n dá awakọ̀ náà dúró, ṣùgbọ́n kò dúró. Kàkà tí yóò fi dúró, táwọn ọlọ́pàá náà tí wọ́n sì fi bá sọ̀rọ̀ nítùbínùbí, níṣẹ́ náà ni wọ́n yin ìbọn lu àwọn ènìyàn tó ń bẹ nínú ọkọ̀ ọ̀hún, èyí tí ìbọn náà tó fi bá akẹ́kọ̀ọ́ Emmanuela Ejiri tó sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Èyí ló wà fà á tí ìbẹ̀rù bójó fi ń ṣẹlẹ̀ báyìí àti ìlérí láti ọ̀dọ̀ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní ìpínlẹ̀ Benue wípé àwọn fún ìjọba ìpínlẹ̀ náà di ọjọ́ Ìṣẹ́gun tó ń bọ̀ yìí, pé bí ìjọba náà bá kọ̀ tí wọn ò bá fi ojú ọlọ́pàá tó hu ìwà náà hàn dé, àwọn yóò da ìpínlẹ̀ Benue rú, àti pé ìwọ́de tó lámìlaka tẹnikẹ́ni kò ní láǹfààní láti lọ síbi iṣẹ́ òòjọ́ rẹ̀, àwọn yóò gbé dìde. Níṣe ni wọ́n fi ohun náà tán fi ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Benue àti kọmíṣánná àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ náà tún rọ àwọn olùgbé ìpínlẹ̀ náà pé ẹ má káwọ́ gbéra lórí ọ̀rọ̀ yìí, ẹ bá sọ wípé kò kàn mí, ó lè padà kẹni tí ó kàn tí ó fi kàn yín o. Ẹ jẹ́ ká dìde ká jà fún ẹ̀tọ́ wa lásìkò yìí, kàn ṣe bẹ́ẹ̀ fi ìdájọ́ òdodo lélẹ̀ lórí ọlọ́pàá tó ṣekú pa akẹ́kọ̀ọ́ ọ̀hún. Kò dín ní ènìyàn márùn-ún tó ti ṣe bẹ́ẹ̀ farapa nínú ìjàmbá ilé epo tó ṣe bẹ́ẹ̀ jóná ní ìpínlẹ̀ Rivers.
Ilé epo tó pè ní Nopet tó wà ní ìdojúkọ Air Force Junction ní Port Harcourt tí ń ṣe olúìlú ìpínlẹ̀ Rivers ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ pẹ̀lú bó ṣe ní apá kan níbi tá ti ń ta gáàsì ní ilé epo ọ̀hún òun ló ṣe bẹ́ẹ̀ sọ iná tó sọ jíjó tó sọ di orin ní ìpínlẹ̀ ọ̀hún. Arákùnrin tí ó jẹ́ awakọ̀ 18 passenger kan èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Emmanuel Niyangwu tí ìṣẹ̀lẹ̀ náà kàn ó ṣe ní àlàyé pé òun ṣe bẹ́ẹ̀ kó àwọn èrò tó ń fẹ́ gbé lọ, òun kó wọn jọ sínú ọkọ̀ lọ́wọ́. Ó ní àwọn gbọ́ ariwo ìbúgbàmù gáàsì ọ̀hún tí ẹ̀rù sì bo oníkúlùkù tán sá lọ. Ó ní àwọn ènìyàn márààrún tí ìṣẹ̀lẹ̀ náà kàn náà ti gbé lọ sí ilé ìwòsàn ti Air Force tó ń bẹ ní ìtòsí ilé epo ọ̀hún níbi tá ti gba ìtọ́jú lọ́wọ́ báyìí.
This is life at airport. Nopet filling station is down. The gas station is down. The gas plant is burning down. This is life at Rumuomasi Airport, Port Harcourt.
Ọ̀gọ̀rọ̀ ẹ̀mí àwọn àgbẹ̀ àti apẹja ní ikọ̀ ISWAP náà tún ti ṣe bẹ́ẹ̀ pa ní ìpakúpa báyìí ní ìpínlẹ̀ Borno. Wọ́n fi ẹ̀sùn kan àwọn àgbẹ̀ náà pé wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ikọ̀ Boko Haram láti ṣe ìkọlù sí àwọn. Lábúlé tó pè ní Malam Karanti, abúlé Baga ní ìjọba ìbílẹ̀ Kukawa ní ìṣẹ̀lẹ̀ lábẹ́lé náà tún ti wáyé o, pẹ̀lú bá ṣe ní àwọn tó ń jẹ́ Islamic State West African Province ISWAP òní wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn àgbẹ̀ àti àwọn apẹja èyí tí òǹkà wọn jẹ́ 23 ní ìpakúpa ní inú agbègbè tó pè ní Malam Karati yìí. Wọ́n ṣe ní àlàyé pé àwọn àgbẹ̀ tán wá láti abúlé Gwoza tí wọ́n jẹ́ àgbẹ̀ tí ń gbin ẹ̀wà àti àwọn apẹja, ó ní ìkọlù náà ó ní ọba wọn ní wọn ẹ̀sùn tí wọ́n fi kàn àwọn àgbẹ̀ ọ̀hún ni pé wọ́n jọ ń ṣe iṣẹ́ papọ̀ pẹ̀lú ikọ̀ Boko Haram láti kojú ìjà sí àwọn. Bẹ́ẹ̀ ni arákùnrin, bẹ́ẹ̀ ni bàbá àgbà kan ìtàn dẹ̀mí rẹ̀ sí ló ṣe ní àlàyé pé àwọn àgbẹ̀ ọ̀hún ó ní àwọn àti Boko Haram náà ti jọ ní àjọsọ lórí iye owó tí wọn yóò máa san fún àwọn Boko Haram láti máa dá oko ní inú ìlú ọ̀hún. Wọn ní àwọn Boko Haram ó ní wọ́n ń ṣe bẹ́ẹ̀ tukọ̀ agbègbè ọ̀hún tó sì ń gbowó lọ́wọ́ àwọn àgbẹ̀. Èyí ló mú inú bí ikọ̀ ISWAP náà tí wọ́n sì ṣe ní àlàyé wípé ikọ̀ ISWAP fi ẹ̀sùn kan àwọn àgbẹ̀ ọ̀hún pé wọ́n gbàbọ̀dẹ̀ fún àwọn, wọ́n sì ń ṣiṣẹ́ pẹ̀lú ikọ̀ Boko Haram láti dojú ìjà kọ àwọn. Èyí ló sì fà á tó fi wá ká wọn mọ́ inú oko tó sì ṣekú pa 23. Wọ́n dá bàbá àgbà náà sí wọn ló wá mú làbárẹ̀ wá fún àwọn ará ìlú tó kù wípé nǹkan ti ń ṣẹlẹ̀ ní inú oko báyìí ni wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé pé kì í ṣe àkọ́kọ́ tí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tí ó ṣẹlẹ̀ táwọn ikọ̀ ISWAP àbí ikọ̀ Boko Haram tó máa ń ṣekú pa àwọn àgbẹ̀ látàrí pé wọ́n máa ń fi ẹ̀sùn ká àwọn àgbẹ̀ pé wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn alátakò tí wọ́n jọ ń gbógun tira wọn nínú ikọ̀ agbésùmọ̀mí ọ̀hún. Bẹ́ẹ̀ ni gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún Babagana Zulum ló ti ṣe ìkìlọ̀ ṣáájú wípé ká má ṣe bẹ́ẹ̀ máa sanwó ilẹ̀ kankan fún àwọn Boko Haram àbí àwọn ISWAP. Bàbá kẹfìn wọn ẹ fi ariwo léde ká sì lọ rèé kọjú ìjà sí wọn. Àmọ́ báyìí ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o, 23 ni wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ ọ̀hún. Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ti fọwọ́ òsì júwe ilé fún òṣìṣẹ́ wọn kan lórí ẹ̀sùn ìdígunjalè èyí tán fi kàn án. Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí 16 Brigade Garrison ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ òsì júwe ilé fún kọ́pọ́rà kan tó ń pe orúkọ rẹ̀ ní Samuel Emmanuel lórí ẹ̀sùn wípé ó lọ rèé jalè ní ilé ìránṣọ kan ní ìpínlẹ̀ tí wọn kò fi orúkọ rẹ̀ léde lásìkò tá a fi ń kó ìròyìn jọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìròyìn náà wọ́n ṣe fi léde nínú àtẹ̀jáde tí wọ́n fi síta lẹ́yìn ìwádìí tó ṣe àfihàn pé Samuel Emmanuel ó jẹ́ ògbóǹtarìgì adigunjalè tí ọwọ́ pálábá rẹ̀ tó sì ti ṣẹ́gi. Báyìí wọ́n ti fi ọwọ́ sí júwe ilé fún pé kó máa lọ. Bẹ́ẹ̀ náà fà á lé àwọn agbófinró lọ́wọ́ láti ṣe ìwádìí ọ̀rọ̀ rẹ̀ tó kù wọ́n tó fi ìyà jẹ ẹ́. Kì í dùn kó pọ̀, ṣókí òun náà ni ọbẹ̀ oge mọ́démọ́gẹ́ fìlò ní kọjá ìpín ìpéjú. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Oníyẹ ṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tó tún padà máa pàdé. Ó kọ́ mi ò ní yí padà, àyànfẹ́ Elédùmarè náà ni. Ó dàbọ̀ o.
Honorable members, please, let's take our seats. Honorable members, please, let's take our seats, please. Please.
Please, we are broadcasting live and we'd like each and every one of us to please. There are ways we can respond to this. We have the power, which is the microphone. Please, we have the microphone. We have the microphone, please. Please, we have the microphone.
It is a town hall.
Please, honorable members, please let's sit down.
This is the genesis of the wahala.
Our distinguished guests, please. Let's have one house, please.
Let's have another speaker. Let's have another speaker, please. You should go and sit down and come down and
They should not insult. Person wey lie down never stand up.